Sọ̀rọ̀ ó ní tá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, á tún fi tòsì fàmọ́ra. Bẹ́ẹ̀ ṣe ranjú wọ̀n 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 yóò ti pọ̀ jù.
Ṣé bó ṣe ń náwó yẹn dáa ni?
Báwo ni mo ṣe ń náwó ẹ̀gbọ́n mi? Ẹ̀gbọ́n máa sọ̀rọ̀, máa ránjọ́, máa fẹ̀. Báwo ni mo ṣe náwó?
Ó sọ ní birthday lọ́la. Ṣé mo tó fi ra wíìgì orí ẹ̀?
Kí ló kan tí owó daddy mi nà?
Ṣé o ẹ fẹ́ kó?
Bọ̀dá mi, ẹni sùúrù. Kí ló máa ń ṣe wọ̀n mọ̀? Kí ló dé?
Ẹ fúnra yín sọ àǹtí mi, ẹ̀ máa sọ̀rọ̀ sí lẹ́nu àmì kì í ṣọmọ kékeré. Mi kì í ṣọmọ kékeré.
All right.
Daddy mi.
Ó ti tó, ó tó bẹ́ẹ̀. Ṣé ẹ gbọ́, ẹ jẹ́ kí n sọ tọrọ kan fún yín. Ìtọ́ wà lẹ́yìn tó pín o. Ìtọ́ wà lẹ́yìn tó pín. Ẹ pín kẹ́ni kọ̀ọ̀kan bójú tó tiẹ̀. Ẹ má yọ ọmọ mi lẹ́nu. Ẹ jọ̀ọ́.
Ká má yọ lẹ́nu.
Ẹ má bá mi yọ lẹ́nu rárá. Ẹ pín. Èyí tó bá pín ẹnì kọ̀ọ̀kan kó bójú tó. Nígbà tí daddy yìí bá wá dé, ẹni tí ò bá rákáǹtì ṣe tẹ́, ó fèsì wàhálà yẹn náà. Ẹ má yọ ọmọ mi lẹ́nu.
Ẹ̀gbọ́n mi,
Máa sọ̀rọ̀, máa ràn ọjọ́ máa fẹ̀.
Ẹ̀gbọ́n mi, nǹkan tí wọ́n mi sọ yìí náà ní kẹ́ ẹ ṣe pọ̀ mọ́mì ẹ ti bọ́ ọmọ ìjẹ́ o.
Ẹ jẹ́ kó bá mi jẹ́.
Mi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ.
Àwọn náà ni mo ẹ jẹ́ kó bá mi jẹ́.
Ṣadé, Ṣadé. Fi mọ́mí àti Lọlá sílẹ̀. Ibi tí wọ́n bá bára wọn dé, àwọn ló máa mọ̀.
Ojú wa ni ó ṣe pín. Tí mo fẹ́ nìyẹn.
Bàbá bẹ́yìn náà lẹ̀ náà ọgbọ́n ìṣúná ìjẹ́ ìjọ yẹn. Àmọ́ ọgbọ́n bẹ́yìn.
Ẹ ṣó fẹ́ mọ̀ Kí ló máa ń ṣọ ọmọ
Èmi ló bá wí. Àwọn bínú lọ, àwọn ò lẹ́kọ̀ọ́. Wọ́n ti sọ lẹ́gbẹ̀ẹ́ mọ́mí kò lẹ́kọ̀ọ́. Wọ́n ti sọ pé mọ́mí ló gbà. Wọ́n ti sọ̀rọ̀.
Ẹ wò mọ́mì, èmi jáde tẹ́lẹ̀.
Ní sùúrù, ní sùúrù. Ní ìsìn náà ni àwọn ìlú kan oríkì wọn ni pínre láàrin lónìí pín. Kẹ́ni kọ̀ọ̀kan ó bójú tó tiẹ̀, ẹ yọ ọmọ mi lẹ́nu. Tó bá kú ẹ fún un, ó máa bójú tó. Ṣé bí tiẹ̀ ní láti ṣàkáǹtì tí daddy bá dé?
No problem.
Ah, ẹ wo, ẹ má jẹ́ kí tí ọkọ mi máa já, ẹ ṣe tẹ́ bá fẹ́ ṣe.
Mọ́mí, ẹ jẹ́ ká ṣe báyìí.
Okay.
Àwọn companies wọn ẹ̀, èyí tó wà l'Ábùjá, ẹ jẹ́ kí n fún Ṣadé.
Okay. Kó bójú tó. All right.
Ẹ jẹ́ èyí tó wà l'Ékòó ẹ̀ ní Àjà, ẹ jẹ́ n fún ọmọ yín tó lọ yìí. Ẹ jẹ́ Ó kéré.
Ìyẹn kéré náà.
Àti ìfún ní kankan owó yẹn sowó. Ó kéré, ọmọ ilé ó kéré.
Tí òun wọn tó kàn náwó
Kí n fún ní l'Àbújá.
Gbọ́, ó ti gbọ́.
Ok. Mọ́mì, ṣe rí ètí máa fún yín ní ìfẹ́ kẹ́ rìn jìnnà. Ètò wà ní Ìbàdàn yìí kẹ́yìn fọwọ́ mú torí ẹ̀ ní púpọ̀.
Ẹ ṣé.
Ṣé wàá rí tó wà ní US? Màá mójútó sí àwọn èmi làgbà wọn. Tó o jù wọn lọ. Tó o jẹ́ kí mi tó wà ní US ẹ̀ ló máa mọ̀ bí mo ṣe máa handle ẹ̀. Ṣe understand? Tó tá a bá pín bẹ́ẹ̀, bó bá ṣe wá ṣe tiẹ̀, òun ló mọ̀. Ṣẹ́gẹ́ àfi ní jámọ̀. Ẹ ní jẹ́ ká bá wí, ẹ̀yin náà ló jọ ẹ múra sí.
Mọ́mì, ẹ ṣe.
Èkú lẹ́kú mi yẹn o.
Mọ́mì, ẹ̀wọ̀n ẹ̀ mọ̀ bá ẹ̀ mọ̀ bọ́ ọmọ yìí. Tó bá délẹ̀ ní wọ́n máa kò ní fẹ́ jáde.
Gbọ́.
Bóyá tí bá dé, ó lára kan tí mo fẹ́ rí yín fún màá sọ.
Ó ti dà, gbogbo tẹ́ bá wí náà ni. Ẹ ṣáà síbẹ̀ ti pín. Nígbà tí bàbá yín bá dé, tó bá ti rákáǹtì ṣe, ojú ó tì yín, kò jù bẹ́ẹ̀ lọ, ẹ fọmọ mi lẹ̀ fún mi.
Hello, Skẹ̀tẹ̀. Mo wà pẹ̀lú ẹ, mo wà pẹ̀lú ẹ. Ẹ náà ṣe meeting lánàá, bọ̀dá mi kọ̀ nǹkan tọ́ ni wọ́n ti ẹ̀ fún mi láyé láti jẹ́ kó sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ranjú, wọ́n fẹ̀ fún. Ẹ plan tí mo fẹ́ jẹ́ ká carry out kò tún bá ṣe máa jẹ́ ẹ̀gbọ́n mi gbé lọ. A ní láti jí wọn gbé ni o. Wọ́n sábà jí wọn gbé, ètò tóbi jù ní property daddy kò ní tẹ̀mí lọ́wọ́ o. Ẹ̀ tó dẹ̀ mọ́ ṣẹ́ tiẹ̀ náà bẹ̀. Tó má dọ́là rẹ̀ rárá rárá àtọ̀. Má worry, má sort everything, má worry. Ṣọ́rí jìbìtà ló fẹ́ ní abẹ́nẹ́ sí èwo ló fẹ́? A ní kó má fọ́ sẹ́ẹ̀, mo wà pẹ̀lú ẹ̀. Wọ́n pọ̀ jẹ́ gbọ́n mi, ọpọlọ mélòó ló wà lórí ẹ̀gbọ́n mi? Mo smart jù wọ́n lọ náà. Mo ní skills, mo dẹ̀ ní composure. Bóyá náà máa sọ̀rọ̀ níta, má fọ̀. Má fọ̀, má fọ̀, má fọ̀. Má fọ̀, mo wà pẹ̀lú ẹ̀. Jésù ò ṣe o.
Ẹ̀yẹ. Yeah. Ah, Mrs. Owó Ẹ̀yẹ. Kí ló mú yín dẹ̀ wọ́n rí báyìí náà?
Ọ̀gá ìwọ sà.
Ṣé nǹkan tí mo ní kẹ́ ẹ ṣe lélẹ́yìí ni?
Ọ̀gá, ẹ má bínú sà. Mo ṣe mistake ni sà.
Mo ní kó o fi òdo kan sí i. Ó máa jẹ́ 50 million náà. Rubbish ló ń ṣe fún mi náà. Kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú sà.
Má bínú ló sọ fún mi, mo ti tó jẹ́ kórìí mi ó gbà. Tó mọ̀ sí mi, tó bá fẹ́ sí mi, èmi ò ní lówó tí mo fẹ́ rí náà. Nígbà tí èkó ẹ̀rẹ́ ṣe kínní, mo ní kó fi òdo kan sí i lásán 50 million. Kí ló ṣẹlẹ̀ náà?
Ọ̀gá, ẹ má bínú sà.
Má sọ pé kí n má bínú, má ṣe sọ pé kí n má bínú, orí mi gbóná sí náà. Ah, kí ló ṣẹlẹ̀ gan-an? Ó bá fẹ́ ọbẹ̀ bá sẹ́jẹ́ fún mi ní.
Ọ̀gá, ẹ má bínú, ẹ má bínú, ìtẹ̀ má bá yí kíní yìí. Ìtẹ̀ má bá yín yíwèé. Ẹ má bínú. Mo ṣe mistake eléyìí ni. Ìtẹ̀ ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Kò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ó wà ókè ṣá.
Ẹ má bínú sà.
Kò ní ṣe bẹ́ẹ̀ mọ́, mistake kò ṣe. Ìjọba òlélẹ̀ tó fẹ́ tí mo fẹ́ rí opportunity eléyìí báyìí sí. Báwo ṣe fẹ́ rí opportunity eléyìí báyìí sí?
Ẹ má bínú sà.
Get out jọ! Má bínú orí púpọ̀ lọ. Get out! Get out jọ!
Ọ̀gá, ẹ ní sùúrù.
Mo gbọ́.
Ṣé ẹ rí kí bàbá yín ó tó travel ni mo ti ń bá a ṣiṣẹ́? Ìgbà tí mo rẹ̀ ṣẹ̀ bá yín dáadáa lẹ́yìn náà mo lẹ tó fi gbà mí síṣẹ́ padà. Ẹ ní sùúrù, ọ̀gá.
You are very stupid. Èmi ló ń bá sọ̀rọ̀ pé nígbà tí bàbá mi ò sí ló bá.
Bẹ́ẹ̀ ni sà, mi ìṣẹ̀ bàbá yín ìwé yìí. Ẹ fẹ́ lọ́mi lọ sọ́run àpáàdì ni. Kìrìsìtẹ́nì yìí ní. Ìkan tẹ́ náà tẹ́ fún sẹ́tà fún mi ṣe yìí. Ọ̀run àpáàdì bẹ̀rẹ̀ mi, ẹ bá mi kọ́lé sùn àwọn.
Ó ẹ̀ṣẹ̀ mọ̀ kó lọ wọ àpáàdì ní ìsìn. Ó ẹ̀ṣẹ̀ ń ṣe ni àbí?
Mi ìṣẹ̀ bàbá yín ṣe.
Wọ́n fẹ́ ronú kúwàdà nìyẹn àbí ló bá mi sọ pọ́nrọ̀ àpáàdì
Ẹ má bínú sà.
Kí ló kàn pẹ́ lọ́rọ̀ àpáàdì? Wọ́n bá mi dẹ́rù ẹ̀wọ̀n láyé ẹ̀ o.
Ẹ má bínú sà.
Bàbá mi ló bá ṣẹ́.
Ẹ sà.
Rubbish nìyẹn o. Rubbish nìyẹn. Ló máa fún mi bẹ̀. Fuck you. Láyé ẹ̀ bàbá mi lẹ̀ wò. Wo bí mo tiẹ̀ sọ náà tẹ́lẹ̀ lọ. Ìwọ ló ní ọ́fíìsì yìí. Torí mo wá sọ fún ọ láti sin lọ, mi fẹ́ yọ ọ́fíìsì dáàdì mi mọ́. Mi fẹ́ yọ ọ́fíìsì dáàdì mi mọ́. Mo fẹ́ kó walk away nínú ọ́fíìsì. Now! Má jẹ́ kí n rí ọ́ bíbá lọ́la mọ́.
Ẹ pẹ̀lẹ́ o.
You are very stupid.
Olówó kó tí sílẹ̀kùn kò ní ilé iṣẹ́ bẹ́ẹ̀ ni. Jẹ́rù. Ìgbà tí bàbá rẹ̀ ṣiṣẹ́ sílẹ̀ ló dé bá lórí ọmọ mójútó. Jẹ́rù. Jẹ́ tán, àwọn ojú wọn ló fi lọ́mọ lọ́wọ́. Nígbà tó bá dé yóò béèrè bó ṣiṣẹ́ lọ́wọ́ ẹ̀.
Èmi lọ tún sáré lọ fún yẹn o. Ṣé èmi lọ̀gá àbí wọ́n lọ̀gá mi?
Ṣé mo jẹ́ bí ẹ̀ ni? Bàbá mi ò bá ṣiṣẹ́, ṣe lọ́mọ ló jẹ́.
Ọmọ ni mo jẹ́. Yes, o ti fi àparí o ti fi àparí. Màá wá sọ fún ọ pé bí mo ṣe jí ọmọ tí bàbá mi tó gbà ọ́ síṣẹ́, o ti wá lọ.
Kúrò ní iṣẹ́ mi, kìí ṣe kúrò láyé. Tó bá ní kúrò ní iṣẹ́ rẹ̀, iṣẹ́ pọ̀ káàkiri. Màá tó ríṣẹ́ mi, mo kàwé, mo kàwé, mo ní páálí mi lọ́wọ́ tó ti yẹ. Tó bá lé mi kúrò ní iṣẹ́ bàbá ẹ̀, màá ríṣẹ́ bò mí.
Wá ní ọ̀bá yìí.
Èmi náà sáàkì ara mi. Kò sí nǹkan kan.
Kò get out, stupid.
Kò sí ní fi ṣe èèyàn.
Ẹranko òṣì wọ́n bá mi sọ̀rọ̀.
Wọ́n lé mi, ó lé mi, ó lé mi. Kí mọ́ lọ, kí mọ́ lọ, kó lè ṣe. Ah, ooo, mo mọ̀ ti sọ̀rọ̀ sí. Mo mọ̀ ti sọ̀rọ̀ sí, bó mo ti wá fẹ́ rí iṣẹ́ báyìí, iṣẹ́ sì wọ́n ta. Ah, mo ṣàṣìṣe.
Ní ìka Bíbélì lónìí, sáàjẹ́ ń ka wọn bá tí ń bá lè kà. Ọlọ́run kò rorò kéèyàn sá ti kà lójúmọ́. Mo ń kà kan lọ lánàá. Mo ti rí. Ibi mo kà dé náà.
Rádaràda, kó lè tẹ̀ o, kí mi wà ní iṣẹ́ mi. Lọ́dún lè lọ sùn járe, kò sí ní fi ṣéyàn. Tó bá yá wọ́n tún wá sẹ́mi ní ìlú.
Jésù sí i.
Ẹ kú lé o, ìyá bàbá Bọ́lá. Bí wọ́n ṣe mọ́ ṣe bí tó ti dé Bíbélì mi o. Nígbà tí wọ́n ní ìsìn tí wọ́n wá kí yá ní ẹkú lé, ẹkú lé.
Bẹ́ẹ̀ kú dé ẹkú tà. Èwo wá ni?
Dáradára.
Kí ló mú yín?
Ní ọmọ àbáká. Ẹ dákun ẹjọ́, ta ló lomi mi?
Tántálá.
Ta ló lomi? Ta ló lomi tí mo pọn?
Tántálá.
Ṣé kèé sàwọn ọmọ yín? Ẹ tún ti ń tọ́ mi nínú ilé yìí o. Ẹ ti ń tọ́ mi nínú ilé yìí. Omi tí mo pa lọ́kùn tí mo sàmì sí. Kí n tó bọ́ síta, inú bí mi mọ̀ ni. Ẹ wò, inú bí mi o. Ẹni bá lomi tó máa kọ̀ mí síbẹ̀ torí mo pọ́n tó kú. Mo sì fi sọ́ọ̀kì báyìí, mo fi sàmì ipò rẹ̀ báyìí. Ẹ wá bọ́ síbẹ̀. Ọmọ òsì wo ló lómi mi kan? Ọmọ ọ̀nà màbí ìpàkẹ́ ló lómi mi. Ẹ tọ́ mi nínú ilé yìí. Ẹ sì mọ́ lọ́kàn lùyà. Ẹ fi bá rẹ̀ kú wá. Tí ló bá bí mi tán, tí ló bá bí mi tán, máa ṣe gbogbo wèrè fún yín. Ẹ má lomi mi tó Ẹ má lómi mi.
Dúró, dúró, dúró.
Ẹ má lómi mi.
Àní onísùúrù. Níbo ló gbómi ọ̀hún sí?
Èmi ò mọ bí ilé ìrọ̀lẹ́ tí mo kọ́ mi tí mo dọ́ọ̀mù.
Ó dà pé o jí lórí.
Èmi ò mọ̀ ọ́ o.
Ṣé tí wọ́n bá wá wọ́n tó bá sọ pé ẹnu oníwo ni ó kàn yàn pa? Ṣé bí ìgbín bíi tiẹ̀?
Èmi ò mọ̀ ọ́ bàbá mi ọmọ sí yàgò.
Ṣé ẹ̀ ń ṣeré ni? Ẹ̀ ń ṣeré ni àbẹ́ ẹ̀ ń ṣe èrè?
Èmi ò mọ̀ o.
Sórí yìí ti yí mi. Mi ti sọ pé kẹ́ ẹ máa yà mí sí mímọ́ tẹ́ ẹ bá ti fẹ́ ṣe wèrè yín. Ah, abẹ́ ìwà gbà mí lọ́wọ́ olórí burúkú àgbàjọ mọ́ta òbẹ̀rẹ̀ òun tẹ̀sán. Kí ló ṣẹlẹ̀? Mo ti sọ fún ọ, mo ti sọ fún ọ, mo sọ fún ọ yìí pé ẹyọ kan ṣoṣo ló rọ̀ mí lọ́rùn láti ṣe láyé yìí, lẹ́mìí ìdáríjì. Báwo lè súnmọ́ sàkání mi? Ṣé orí Bíbélì tí wọ́n kà kò ní mọ́ ṣe wèrè fún ẹ̀yìn wèrè báyìí? Torí Bíbélì mi gan sọ wípé dá a ṣì wèrè ló kọ́ mọ́ bàá rò pé òun gbọ́ lójú ara rẹ̀. Ó dàbẹ̀ ẹ̀ ti jí lórí, wọ́n ń dín ṣìṣì lórí mi.
Tó o ti ró tán, tó o ti yàrá bí ẹ̀rọ òdì, tó o ti kọ́ ní sọ́ọ̀sì yìí tán, mo lè lomi mi olóòrò. Wo bí ó ń gbá lórí tèmi gan. Tó ti yí ọ, ó ń gbá lórí mi gidigidi. Tó o ní tí wọ́n ti kọ́ fẹ́ bínú, ẹ̀mí mímọ́ inú mi ó bá ti kọ́ jókòó sí báyìí. Tí wọ́n wá yá ìwà pé wọ́n padà. Tí wọ́n ṣe pé Kìrìsìtẹ́nì tí mo jẹ́, Jésù tí mo bá jẹ́
Ó ti Tí wọ́n bá ti bí ìyálà ìyá rẹ̀, tí wọ́n bí ìyálà ìyá rẹ̀, dúró dè mí.
Ìwà àti láyé. Màá bá yín pò kan nínú ilé Bí ìbá yín pò kan nínú ilé yìí, orí bíi dáwọ́ ìtura, àwọn tó kọ́ sí. Ó tí bá yín ṣe nínú. Ìmọ̀ kan nílẹ̀ mọ̀ lò ó, ó bí mo ò lè tọ́.
Alọ bí ṣọ́ọ̀ṣì àárọ̀ bá wà, Olúwa lọ́lọ́. Bí tọ̀sán wà á lọ. Bí talẹ́ wà á lọ. Bí mo bá jẹ́ wà á lọ. Ọ̀rọ̀ bàbá gba kú ní àgbàlápò, bàbá àgbàlápò àgbà sí. Sáfì ṣe ni. Ìkíní ó ti abẹ́ sùn èmi o. Ìtẹ́ ìbá ṣe sí ni ẹ sọ.
Wọ́n ní kò pariwo ẹ̀ mọ́.
Ó ti sú mi. Ó ti sú mi.
Àní kò pariwo Wọ́n ní kò pariwo ẹ̀ mọ́.
Kí ló ṣẹlẹ̀ náà? Ó ti sú mi. Wàhálà báyìí láì.
Òmùgọ̀ ni ọ́.
Ká mọ̀ sí lọ́ka sọ ara wa mọ́.
Bẹ́ẹ̀ bá wá sọ̀rọ̀ òmùgọ̀ ni.
Olúwa rẹ̀ wá sí lọ́ka sọ ara wa.
Kíkẹ́ sí ara rẹ̀, àlọ́ ọgọ̀, olóògọ̀.
A sì sìn Jésù.
Ọmọ ẹgbẹ́ ń sẹ́nu. Àwítá ìbí yóò gbé báíbù. Òun re sọ́ọ̀sì o, òun re sọ́ọ̀sì o sì ń pọ́n lásọ. Òmùgọ̀ ni ọ́. Ó rí ọ̀rẹ́ rẹ ni, ó làbákẹ́. Ẹni tí ọ̀bá mọ bí ẹgbẹ́ rẹ ti là, yóò sáré kú ni. Wọ́n lọ́ọ́ gọ̀. Wọ́n Àbọ̀rọ̀ tó fọmọ láàbì.
Ṣe artificial ni.
Mo wí tèmi o.
Ẹ lọ ṣe mo wọ̀ ni. Sẹ́ńtì ń lọ ṣọ́ọ̀ṣì gọ́ ni, sẹ́ńtì ń sin lọ́n gọ́ ni. Mo gọ̀ lóòótọ́, ṣé ìwà gọ̀ ni? Mo gọ̀, ṣé ìwà gọ̀ ni? Mo gọ̀, mo gọ̀ gan ni. Ọ̀rẹ́ mi, ìnáwó bí ẹlẹ́dà mi. A sì jọ ń lọ ṣọ́ọ̀ṣì náà ni. Èmi tó dàbí pé ní wá kan ṣe sí ọ̀rọ̀ ara mi. Ìwà kan ṣe sí. Ìwà kan ṣe sí o. Bí mo ṣe ń bá lọ yìí, ọlọ́mọ kékeré wá dìdàkudà, èyí ó kàn dìdàkudà ni.
Tóbi tó dára pé aláṣọ ìyẹn ti sátẹ́rẹ́ ẹ̀yọ ẹ̀yìn. Wo kí ni máa ń ṣe àwọn ọmọ ìbáyìí gan?
Tẹ́lẹ̀ lẹ́ni kò wá gbé tẹ́ tí wá sí. Kọ́lá. Ooo. Wọ́n dà ní ìsìn tẹ́ni tó níṣẹ́ ìbá wa dé. Kí ni mo fẹ́ sọ pé bí tẹ́ gbé sí ẹ tí, oh my God. Irú àwọn ọmọ wo mo wá ń bá ṣe yìí o? Ah, ẹ káàsán mà. Ẹ káàbọ̀ mà. Ẹ rà mà. Mr. Tijani. Ẹ láti bò.
Látọ̀dọ̀ orin yín láyìí ni mo ti wá.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ọmọ lè ṣùgbọ́n tí kinní ọ̀hún náà ní ẹ mọ̀ bọ̀. Ẹ jókòó, ẹ jókòó. Ẹ kí ni mo lè ṣe fún yín o? Èmi ní Mr. Tijani tẹ̀ ń béèrè. Kí ni mo lè ṣe fún yín?
A fẹ́ gbéṣẹ́ fún yín ni.
Tó bá ṣe ti ṣẹ́ ni, kò sí wàhálà. Kí lẹ fẹ́ ṣe? Báwo lẹ ṣe fẹ́ ká bá yín ṣe? Àwọn nǹkan wo lẹ fẹ́ ṣe? Ẹ jẹ́ kí n mọ̀.
A fẹ́ kọrí adìyẹ.
Ṣé ẹ ti ní design tẹ fẹ́ kàn ní àbí ká fún yín ní design tẹ lè kàn ní àbáwò?
Mo fẹ́ try new design ní ara nǹkan tí mo ti wá sí ibí báyìí.
New design, new design. Ah, wọ́n dẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá gbé ẹnìkan ṣẹ̀ṣẹ̀ wá gbé ìta bá kan ní last month ní. Mi wàá mọ̀ irú èwo lẹ fẹ́, oríṣiríṣi ni. Ẹ mọ̀ àwọn kan wà, àwọn adìẹ tí wọ́n bá yàgbẹ́ ilẹ̀lẹ́ ni ó máa bọ́ sí. Àwọn míì wà inú tray ló máa máa bọ́ sí. Àwọn kan oríṣiríṣi báyìí mọ irú èwo lẹ fẹ́ gan ká lè mọ̀.
Oníṣòwò yẹn ló máa ń rọrùn fún ọkùnrin láti wọ̀, so ìyẹn
Ó oní tray. Ah, ojú mélòó lẹ fẹ́ kó ní?
adìyẹ 500 ló máa wà ńbẹ̀.
Adìẹ 500. Ẹ bírẹ́là ni àbí
Broiler.
bírẹ́là ni? Kó má ṣe pé àwọn adìẹ tó fẹ́ máa yé bírẹ́là ló fẹ́ wà ń bẹ̀. 50. Ṣé rí ẹ rí pé mo sáà ń sọ báyìí, mo ń sọ báyìí. Tí mo bá ní kí n ní kẹ́ ẹ padà wá kí n tó kọ́ fún yín, ẹ lè máa wò pé ẹni tẹ́ wá bá ọ̀mọ́ṣẹ́. But táwa bá jókòó, ẹni tó júwe bí fún yín ó mọ̀ pé tí màá ṣe ni. Tá a bá jókòó, tá a bá wo sùn, àti mọ bí ṣe ń lọ, àdèmọ́. Ṣé rí nígbà tí mo wo ọ̀rọ̀ yẹn, igi tá a lè lò fún yín, tá a bá ní ká lo igi ìrókò, yóò padà tètè bàjẹ́. But àwọn igi kan wà yàtọ̀ sí igi ọ̀mọ̀, àwọn igi kan wà tó pé tá a bá lò fún yín, ilé adìẹ yẹn ò kò ẹ lò rárá, ẹ fẹ́ lò tó 20 years. Bẹ́ẹ̀ ni, ẹni tó júwe ọ̀dọ̀ yín fún mi mọ̀ pé iṣẹ́ tí mò ń ṣe ni. Ṣé wàá rí tí màá ṣe yìí? Torí net náà ti wọ́n. Ká tó wá sọ̀rọ̀ tray, ká tó sọ̀rọ̀, tí n bá ní tàn yín, ní tó wà nílẹ̀ yìí máa ná yín tó 800,000.
Kí ló dé ṣé ẹ̀ ní lé mi ni?
Mi ò gbọ́dọ̀ lé yín. Customer mi lè jẹ́ tẹ́ tó kọ́kọ́ wá fúngbà àkọ́kọ́. Ṣé rí ẹni tí mo bá kan irú ẹ̀ last, 1.2 ni mo gbà lọ́wọ́ ẹ̀. But torí pé ìgbà àkọ́kọ́ tẹ́ máa gbéṣẹ́ fún wa ní àti pé ẹnìkan lẹ́nu júwe bí fún yín, máa gba 800 lọ́wọ́ yín.
Kò wá fún mi, ẹ̀ ní fún mi ní nǹkan kan bẹ̀.
Ah, ṣé rí tí n bá ka létí ogun tí mo fẹ́ lò fún iṣẹ́ yẹn, gbogbo ẹ̀ ò lè less than ₦790,000. So gbogbo tó máa yọ́lẹ̀ fún mi bóyá lójú ₦10,000 lọ. Nínú ₦10,000 yẹn màá wọkọ̀. Àwọn orí àwọn nǹkan bá yẹn ṣe mọ̀, kò sí owó kankan lẹ̀ rárá fún yín nínú nǹkan yẹn.
Ṣé owó yẹn ò tiẹ̀ kí ń ṣe problem? Mi kì í fẹ́ kí èèyàn disappoint mi.
Oh, ṣé rí disappointment yẹn, ẹ fi yẹn lẹ̀, kò sí wàhálà pa disappointment kí ni lè ta.
Nǹkan tó mú mi wá gangan nìyẹn. Bí ọjọ́ wo ló máa ready?
Ok, ṣé rí táwa bá rí owó lénìí, òní ni Friday, tá a bá rówó lénìí ẹ wá gbé bóyá ọjọ́ Tuesday lágbára Ọlọ́run.
Ẹ fún mi l'account number yín.
Account number mi, ok, ẹ jẹ́ n tẹ̀ síbẹ̀. Ok, ó ló máa ń pè àwọn ọmọ yẹn, mo ní ká lọ bá mi charge fóònù.
Ẹ jọ̀ọ́, ẹ má disappoint mi o.
Ìyẹn lẹ̀ madam,
Ọjọ́ 2 òní ni mo fẹ́ wá gbé. Ọjà mi tí ń bọ̀.
ọjọ́ Tuesday. Ẹ wá gbé.
Ẹ jọ̀ọ́, ẹ má disappoint mi o.
Lágbára Ọlọ́run.
Wọ́n ń gbé bọ̀ láti travel ni o. Àwọn ọjà yẹn ò gbọdọ̀ kú o.
Mo trust heart mi fún yín. Ẹ fi yẹn lẹ̀.
Wọ́n tiẹ̀ sọ fún mi pé Kristẹni ni ẹ
No, No, I'm a Christian, àwọn èyí ṣe báyìí báyìí. Tẹ́lí Kìrìsìtẹ́nì tiwa àìparọ́. Bó bá dẹ̀ ṣe jẹ́ làwọn máa sọ fún àwọn èèyàn. God bless you ma. Ẹ ṣé. Ẹ ṣé kí Olúwa tó wà pẹ̀lú yín kó máa bá yín lọ kẹtẹ́lẹ́ láyọ̀ àtàlàáfíà. God bless you. Ah, àbẹ́ ẹ̀rọ náà. Bọ́lá ṣe máa ń ṣiṣẹ́ rẹ̀. Jẹjẹ́ mọ̀ pé owó tí màá fi sanwó convention mi bá káàkiri tẹ́lẹ̀. Tí n bá máa ṣí owó tí màá lò lórí iṣẹ́ tí mo sọ yìí, mo bá lò tán yẹn, ah, mo gbọ́dọ̀ lò ju 20K lọ. Inú owó yẹn sì á lè fi jó àwọn ọmọ kọ̀ọ̀kan wà tá a fi jó mọ́ra wọn mọ́ra. Ẹ̀ kọ́lá adé wa àwọn ọmọ yìí. Ok, bọ̀.
Alẹ́ rú báyìí, imagine. Ah, mo dẹ̀ kìlọ̀ fáwọn ọmọ yìí o. Mo ní wọ́n ṣe máa ń dalé mi rú mi ò láìpẹ́ ẹ̀. Kí ló ń ṣẹlẹ̀ gan-an? Nǹkan kan ṣẹlẹ̀. Ta ló wà ní afẹ́fẹ́ kó farahàn? Bó jẹ́ èèyàn ní ẹni, bó jẹ́ ẹranko, mo fẹ́ rí ẹ. Má dùn mọ́rùn mọ́rùn mọ́ mi mọ́. Ta ni ẹ́ gan-an? Jáde síta, mo fẹ́ rí ẹ. Kí ló dé?
Èmi ni.
Ah, ìwọ ni.
Èmi ni.
Kí ló dé tó wá ń dẹ́rù bà mí?
Ó tó kí n dẹ́rù bọ̀. Ricardo!
Nà,
Ricardo!
mò ń gbọ́.
Iṣẹ́ tó Olúwa mi gbé fún ọ, ó ṣe bó ti tó àti bó ti yẹ.
Mo kúkú ń ṣe é. Adìẹ mi kúkú ń làágùn, ìyẹ́ ni ò jẹ́.
Pẹ́ẹ́nù rẹ mọ́. Ricardo! Tó o mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tólúwa mi gbé fún ọ, ọmọ pé mi ni mò ń bọ́ ṣẹ́, ọmọ àbọ̀ mọ̀.
Mo mọ̀. Bá mi sọ fún Olúwa mi wípé ọ̀rọ̀ olóòótọ́ ọ̀rùn tí wọ́n gbọ́, òun ni kò jẹ́ kí wọ́n ráyè tèmi. Kán fún mi ní ìgbà díẹ̀ sí i, màá ṣe takuntakun nínú ọ̀rọ̀ ayé wọn.
Ricardo!
Mò ń gbọ́.
Mo ṣe láti fẹ́ fẹ́ bí àbẹ̀rẹ̀. Ricardo!
Mágọ́gù.
Ricardo!
Mágọ́gù.
Ah, ó sì mọ Olúwa mi o. Ọmọ Olúwa mi o. Ah, Olúwa mi báyìí lè bínú. Ah, ó sì dùn náà.
Jọ̀ọ́ bá mi bẹ Olúwa mi pé màá ṣe ju bí wọ́n ṣe rán mi lọ. Kán fún mi ní ìgbà díẹ̀ sí i.
Ricardo!
Mò ń gbọ́, Mágọ́gù.
Ricardo!
Mò ń gbọ́, òun dẹ́rù bà mí, kí ló ṣẹlẹ̀?
Ọ̀pọ̀ àwọn ènìyàn tí wọ́n ní kó ọmọ bójútó, àwọn náà ń ṣe rere yìí. Ah, kí ni sẹ́tọ̀ ń ṣe? Ricardo!
Mò ń gbọ́.
Kò sí àkókò fún mi o. Mo rí ọ ná.
O ṣe.
Àmọ́ o, rántí o.
Mò ń gbọ́ ẹ. O ṣe.
Olú rántí o.
Mò ń gbọ́.
Ricardo! Rántí o.
Ṣẹlẹ̀ ní gbọ́ ni, ṣẹlẹ̀ ní gbà ní. Ẹni ọ̀rọ̀ olóòótọ́ ní tẹ́ ń gbọ́ kò ní jẹ́ kẹ́ ẹ wọnú ìjọba òkùnkùn. Mò ń bọ̀, mi ò tí ì dé.
Lọ lónìí àtúndé ọlọ́mọdé àlọ́ bẹ́ẹ̀ bọ̀ bẹ́ẹ̀. Nǹkan báyìí ó mọ̀ tí sú èmi tó ṣe. Bóyá kí n wá lọ bọ́ọ̀rẹ́ mi bí ọmọ yìí, ó dàbí pé ń padà lọ bá. Ń lọ bá lé o, wọ́n lọ bá lé.
Ọ̀rẹ́ mi Fọláṣadé, ó máa tọ́jọ́ mẹ́ta.
Ọ̀rẹ́ mi, ó tó jọ́ mẹ́ta o.
Àá, kí ló wá ṣe ẹ́ báyìí? Ọ̀ọ́, bó ṣe wá rí báyìí.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí ni. Kí ni wàá ṣe?
Ọ̀ọ́, mo sì wí fún ọ o.
Pé kí ni?
Mo wí fún ọ o.
Pé kí ni?
Àfi Jésù Jésù yìí ni o. Ó ló ti dàbí èkúté ṣọ́ọ̀ṣì yìí o. Ó rí bára rẹ ṣe rí. Kí ló dé? Inú ilé rẹ kò ṣeé jókòó sí.
Jókòó ọ̀rẹ́ mi, mo wulẹ̀ ti fẹ́ wá bọ̀ ọ́nlé tẹ́lẹ̀, jókòó.
Wàhálà. Akú ti sọ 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 sọ, ò fẹ́ gbọ́.
Jókòó.
Àfi kó sáà máa ní à Jésù ni o, Jésù ni o, Jésù ni o.
Àní o jókòó.
Mo ti gbọ́, màá jókòó, màá jókòó ráwà yìí ni ọmọ rẹ̀.
Jókòó.
Àwa tá a sin Jésù, ìfàtọ́lá rẹ̀ gan bẹ́ẹ̀ nú ayé wa. Tó rí ni.
Ọlọ́run káyé tó mọ fi béèrè pàdé mi níjà o.
Ó jẹ́jẹ́ ràn lọ́wọ́.
Fanú fẹ́nu kò ní mọ̀mọ́ pọ̀ Ọlọ́run mi.
Ó pe Jésù náà rí lára rẹ̀, ó sáà ṣe fàánú bẹ̀ owó náà ni.
Ó mọ̀ sùn mí o, ọ̀rẹ́ mi.
Mo ń gbọ́.
Mo wulẹ̀ ti fẹ́ wá bọ̀.
Kí ló fẹ́ wí?
Mo ti fẹ́ wá bọ̀. Ó dàbí pé mi ì fẹ́ kó fún mi ní ẹja mọ́.
Oṣù ọ̀ tó tún wá ṣetán láti lọ sọ́dọ̀ ibi tó mo fẹ́ mú ẹ lọ láti jọ yìí.
Ṣetán.
O ti Ó yá, jáde ṣe mọ́ lọ.
Ṣé jàre ọ̀rẹ́ mi? O ṣé o.
Ṣe kí á já mọ́ lọ, já mọ́ lọ. Ṣé àgbà báyìí àbí kí á gbà báyìí?
Ó wá sú mi bọ̀. Ó sú mi. Ẹni la bá lọ àdógún ọdún àbí kí wọ́n máa wí. Àdógún oṣù. Èèyàn tẹ̀wá lọ láti jọ́ yìí. Arọ́lárí àràbọ̀. Tí ń sú èmi o. Kò tí ẹ̀ yé mi mọ́. Àrètíretí etí ti fẹ́ já. Kí ló ṣẹlẹ̀ gan?
Màámi, ẹ̀yin àtolólùfẹ́ yìí náà. Láì ṣe pọ́n lọ kú ṣèbọn travel ní kí wàá ní kàrámọ̀ dáàdì máa lọ wọ́n máa dé náà. Ẹ wo ọ̀tọ̀ ní nǹkan tèmi tiẹ̀ wá bá.
Kí ló tún bá wá? Kí ló bá wá?
Ṣé rí pa birthday mi yẹn mo fẹ́ ṣe gan o. Ó dẹ̀ máa loud gan. Cause àwọn tó ń bọ̀ lọ́jọ́ yẹn gan wọn kéré rárá rárá nínú ayé. Nígbà tí mo lè ṣe calculation iye tí mo fẹ́ ná gan ń lọ bí 3.5 million. Tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ láti orí tí mo fẹ́ order online. Irun yẹn wọ 1.5. Ọlámídé ń bọ̀ o. Wizkid ń bọ̀, Naira Marley ń bọ̀ o.
Ah!
So gbogbo òrònú tẹ̀rọ yẹn pa sí bá ṣe máa ṣe bẹ́ẹ̀ dè mí gangan ní kẹjẹ́ ká sọ̀rọ̀ lé lórí báyìí.
Lóòótọ́ tí Yorùbá sọ ni.
Ó di nǹkan tó bẹ̀ mí nìyẹn for now.
Yorùbá ní ọmọ ń ronú tàbí ìyá ń ronú, ọmọ ń ro kà.
Ẹ̀yin lẹ mọ nǹkan tẹ́ ẹ̀rọ olólùfẹ́ yín máa dé very soon, èmi á ṣe birthday tèmi o.
Ṣó wá gbọ́? Ṣó gbọ́?
Màá ṣe ni mo ti sọ yẹn.
Ní sùúrù. Ní táwọn ẹ̀gbọ́n rẹ fi máa ń sọ̀rọ̀ ni. Ní sùúrù. Nígbà tó wá ní ọ̀rọ̀ birthday, wàá wá ná three point.
Owó ìwà ńlẹ̀ náà, daddy mi ti ṣiṣẹ́ fowó. Ẹ jẹ́ kí n bá wọn náwó, èmi ní last born nílé, ẹ jẹ́ kí n náwó náà. Owó ìwà ńlẹ̀ yìí.
Mi ní kó má nà bọ̀ tó bá ti pọ̀ jù mí faramọ́.
Màámi, ẹ̀wẹ̀ mi á ṣe birthday ni mo ti sọ yẹn, màá ṣe ni o.
Jẹ́ ká ṣe nínú sitting room.
Mi ì ṣe birthday sí láì kì í ṣe ọmọ 12 years old, kò possible.
Ká ra five alive.
Màá ṣe ni, kò sí kọ́tẹ́lẹ̀ bá mi sọ DJ ń bọ̀, Ọlámídé ń bọ̀, ògùn wọn ń bọ̀ báyẹn. Màá ṣe birthday mi ni o, màá ṣe màá ṣe ni o, màá ṣe birthday mi ni o.
Máa bẹ̀rẹ̀ lọ, máa lọ gbogbo tó bá fẹ́ máa bọ̀ kó máa bọ̀. Ní tó bá ò tiẹ̀ bá mi tèmi. Ah, ẹni tó dágbére tí ò dé yìí ló ń ṣe mí. Láàrin kó ti fẹ́ sú mi gan. Ah, àwa jókòó kalẹ̀ látijọ́ yìí. A ṣáà ń wóra wọ̀nà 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 ọ̀nà òwò wa. Títí látijọ́ yìí, ó dẹ̀ wá jókòó. Ara iṣẹ́ òkúta, kí ló dé gan?
Lẹ́ o.
Ah, ọ̀rọ̀ yìí ti fẹ́ gbọ̀ngbọ́n o.
Ìyàwó rere lẹ́ẹ̀dẹ̀ ọkọ ńlẹ́ o.
Ó wo jàre, bẹ́yìn òyìn mi mo yẹra.
Ó rí bó ti jágẹ̀lẹ̀ mọ́tí. Bí kí n sọ ọlọ́pàá lórí. Olùwàkọ̀dà ńlẹ́ o. Ìyàwó rere lọ́ọ̀dẹ̀ ọkọ. Ń dúró dọkọ. Mugun. Mugun ni ọ́. Wọ́n ọjọ́ tètè wo àwọn ọ̀rẹ́ rẹ ọkọ̀ bọ̀gìnì. Ó rí lẹ́sẹ̀sì ni. Àbọ̀ òrí Mẹ́sídíìsì, ó rí bẹ́ǹsì. Ọwọ́ ajágẹ̀lẹ̀ mọ́tí. Lọ́mọ wọ́ ọmọ wọn tiẹ̀ bá sọ̀rọ̀ gan mo lọ́rọ̀ bá sọ gan. Wọ́n 1.5 àbọ̀lẹ̀ tó ló fẹ́ ná lọ́nà 20 million. Mugun ọjọ́ wa kan ṣe ọjà gẹ̀lẹ̀ mọ́tí bí kí n sàn ọlọ́pàá lórí. Wọ́n mò ń bọ̀.
Ọ̀rọ̀ mi gba kí n tú ẹrù mi dàálẹ̀ kí n tutù. Bó lẹ́nìkan ṣe á fi mí kún orí àga látijọ́ yìí tí ó lọ tí ò ní dé. Ibi tó wà lọ́hùn ṣéjú mi tó bẹ́ẹ̀. Ẹ ti gbọ́ tá a lọ dẹ̀. Látijọ́ yìí, tán bá jáwé sọ́wọ́, tán pé ẹran èmi ló yẹ kí n sáré síbẹ̀. Mo wá gọra mi kalẹ̀ sínú ilé. Ẹnìkan ó gà pé kalẹ̀ sórí àga. Bẹ́ẹ̀ yóò bá dé kó dé o, èmi náà ó gbádùn ara mi. Kì í rí ìdí mítà, kò ní mẹ́sọ́mẹ́ǹtì. Nígbà tó bá ti dé, ó dé náà ni ó káàbọ̀ ni. Tó kàn nìyẹn. Ẹ ti ẹ̀ gbọ́, àwọn ọ̀rẹ́ mi tẹ́ bá rí wọn. Ẹ kàn sára, ó tó gẹ́ ní ìrìndì mọ́.
Mo tiẹ̀ fẹ́ mọ̀ nǹkan tó fẹ́ lọ máa ṣe níbi iṣẹ́. Mo ṣàmọ̀ pé ìmúra mi yìí náà ó máa níbi tó máa dé. Tí n bá kọ́kọ́ débẹ̀ báyìí, tó bá kọ́kọ́ rí mi gan, wọ́n mọ̀ pé èèyàn wọlé. Jókòó kí n máa retí. Kí ni girl ń ṣe báyìí? Ṣé ó dìgbà tí n bá tún pè é? Mi ì dẹ̀ ní call card o, àbí? Ah, oh my God. Ah.
Gbogbo ayé la máa jẹ níbẹ̀. Gbogbo fàájì.
Ọ̀rẹ́ mi aláṣìírí, àwọn yìí le gan-an.
Alpha, ṣé o ti bínú báyìí?
Mi ìbínú o, ṣé mo wà pa?
Ṣé o tó wà ìní ni?
Sí mi, sí mi, sí mi, sí mi.
Kí ló kó sí? Fìyẹn lẹ̀ jàre ọ̀rẹ́. Mo sọ fún ẹ pé birthday party táwọn lọ yẹn, birthday party tó wà jù náà.
Mo lè wọlé náà lọ, ṣé kò dáa ni?
Àwọn big girls ló wà bẹ́ẹ̀ náà.
Ọ̀rẹ́ dúró.
Ọ̀rẹ́ mi, ó wà ńlẹ̀, ó wà ńlẹ̀, ó wà ńlẹ̀.
Ní sùúrù, ṣé o mọ̀ pé church, dúró church wa, àwọn ò kì í múra bó ṣe múra yìí. Bó ṣe múra yìí ò dáa. Torí bí church wa bá ṣe máa múra lélẹ̀, kò dẹ̀ ní kí n má lọ party tó bá mọ̀ pé kí n tẹ̀lé ẹ lọ. Mo lè lọ bọ̀ tó bá ti jẹ́ pé oníbàá mi ò ṣe o, mi ò ṣe rárá.
Ọ̀rẹ́ mi, wá wá wá, fìyẹn lẹ̀. Máì tí bínú, ó tí bínú bẹ́ẹ̀ yẹn.
Mi ì bínú.
Máì bínú. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Sórí party tá à ń lọ yẹn,
Ló wà níbẹ̀. Mo dẹ̀ ti ròyìn fáwọn ọ̀rẹ́ mi pé ọ̀rẹ́ mi tí mò ń mú bọ̀ yìí o, ó wà lẹ̀ lọ́wọ́ ẹ̀ gidi ni pé gbogbo fàájì ó máa ṣe fún wa.
Ọ̀rẹ́ mi ò bá wọn sọ yẹn, kí ìfẹ́ kí èèyàn máa mú mi dẹ́ṣẹ̀. Kí wàá lọ fẹ́ kí n wọ̀ báyìí?
Ọ̀rẹ́ mi, ẹ ò kó láwọn baddest cloth, baddest
Ó fẹ́ kí n lọ máa wọ ṣòkòtò.
Ó wà ní wardrobe ẹ̀, ọmọ kan tó ṣẹlẹ̀. Before pé ọjọ́ ti fẹ́ máa ra ọ̀rẹ́ mi kan ti ń pè mí lọ. Before anything, ó mọ̀ kan tó ṣẹlẹ̀. Ó já lọ wardrobe ẹ̀, sáré lọ bẹ̀rẹ̀ dress. Aṣọ kọ́ ló kó sí ìnà. Já máa lọ yàrá òbí bí. Àwọn ọmọ tó dùn báyìí tí ìṣẹ́ wà mẹ́ tẹ́bí ti wà mẹ́.
Má ṣe lẹ́yìn ṣọ́rọ̀ nìyẹn kí ló kàn sí pé dáàbì rẹ̀. Àwọn ọmọ mi kọ́kọ́ lọ ṣe fi tọ́ lọ ò kọ́ máa wọn yìí bẹ́ẹ̀ ni wọ́n máa ṣe. Báwo ṣe wá dà mí sí fẹ́ ọ́dà báyìí? Wọ́n ní ọ̀rẹ́ fún mi lówó báyìí, kí ni mo fẹ́ ṣe báyìí? Bẹ́ẹ̀ gbọ́dọ̀ di ṣíṣe náà. Gbọ́dọ̀ di ṣíṣe ìka mi. Ẹ káàsán, iná lọ sí. Ẹ káàsán.
Inú mi á dẹ̀ dùn tí mo bá rí ẹ wá. Ṣe gbọ́ fún ara etí Ọlọ́run á bù ẹ ṣe ọkú. Thank you, sir.
Iná kó sí orí ẹ̀rí wọn. Ojú lélẹ̀ báyìí. Ọkọ ìyàwó ń bọ̀. Ọkọ ìyàwó bó ló ń bọ̀? Ta lọkọ ìyàwó? Ọjọ́ wo ni ó dé? Ìgbà wo ló ń bọ̀? Láti bo ló ti ń bọ̀? Ṣé mọ́tò yóò gbé wa ní àbí ó fẹsẹ̀ rìn? Ẹ wo àwọn kéré tí máa délé jáde.
Bí mo ṣe wà yìí, wọ́n fún mi lọ́kọ̀ ìyàwó ń bọ̀.
Ibo lè ṣe wá dábàá? Ṣé nígbà mo wá ń fún ayé kí tó wá ta báyìí? Ọkọ ìyàwó ń bọ̀. Tó bá ṣáàdì, ó ṣàmú mi dá. Tó ṣàbá mi bá dé náà ní láti ọmọ tó fẹ́ káwọn ọkọ ìyàwó ń bọ̀ sí wàhálà. Ẹ tó làwọn ẹ̀gbọ́n mi lọ ná. Ibo ni mọ́mì lọ? Mọ́mì náà ti ń nọ́ta. Mọ́mì ti já sí i, ó tó bẹ́ẹ̀, ara èso òkúta. Ọkọ ìyàwó ń bọ̀. Ibo ló ń bọ̀?
Lórí tí gbogbo ẹ̀ jọba, gbogbo àwọn tá a fi ṣọ́lé, gbogbo àwọn tí mo fi sílé, gbogbo àwọn tí mo ní kán dúró dè mí kọ́. Kí ló dé tí gbogbo ẹ̀ dahoro báyìí? Ó mà ṣe o. Ìyàwó ò sí nílé, àwọn ọmọ ò sí nílé. Ó dá jẹ́ tiẹ̀.
Daddy mi! Daddy mi!
Ọmọ mi o.
Daddy mi! Daddy mi! Daddy mi! Daddy mi! Daddy mi! Daddy mi! Daddy mi!
Ìwọ ló wà lé.
Àwọn ẹ̀gbọ́n mi wọ́n ti lọ, àti mi náà ti lọ, mọ́yìn náà ti jáde. Èmi ló máa lé, daddy mi jókòó. Daddy mi o! Daddy mi o!
Ìjọba, ìwọ ló wà lé.
Ah! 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 Èmi nìkan mo wà nílé.
Ìwọ ló wà lé. Jẹ́ á lọ.
Èmi nìkan mo wà nílé. Èmi nìkan mo wà nílé.
Inú tiẹ̀ wá dùn mí ni pé ọkùnrin tó fún mi nímọ̀ràn lọ́jọ́ òun kọ, ẹ bá mi wà kó wá fún mi lọ́nà àbáyọ. Bọ́kọ mi bá rí mi yóò ti mọ̀. Bó ni màá yọ tí kò sí, bó ni màá fi pamọ́ sí, bó ni màá ṣe ṣe. Ẹ bá mi wà. Ọkùnrin yẹn ni ó yẹ kó dé. Ọkùnrin ibi ló ti bá mi sọ̀rọ̀. Ó ní kí n dọ́gbọ́n sí i. Ọkọ mi ti dé. Ṣé ìwà ní rí mi? Bó ni màá sá gbà? Bó ni màá sá wọ̀? A ní ó gbà mí báyìí. Ta ló gbà mí?
Ẹ mọ́mì.
Kí ló dé? Ìwọ náà gbọ́, mo ti gbọ́, ọlọ́kọ mi ti dé. Mi ì rí, èmi náà rí, èmi náà rí, èmi náà rí. Mi tó tẹ̀ ṣe mi, mi mọ̀, mi mọ̀. Tára mi ni mo mọ̀ báyìí, mi mọ̀ mi, Ibi tí màá gbà ní òye mi, ibi tí màá gbà.
Wàhálà ti dé o.
Kí ọ̀pọ̀ ni a pè, ṣùgbọ́n díẹ̀ òun ni a ó rí.
Ọ̀pọ̀ ni a yàn, ṣùgbọ́n péréte ó ní ó ṣàfihàn ìwọ. Mo fi oníkálukú sí iṣẹ́ láti ṣe. Mo fún àwọn kan ní mínà 5 láti fi ṣòwò. Wọ́n mú 5 padà wá. Mo fún àwọn kan ní 2. Wọ́n fi ṣòwò. Ó rí 2 mú padà wá. Mo fún ẹnìkan ní ẹyọ kan. Ẹ wò ó, kò rí nǹkan kan mú wá fún mi. Ẹ wo àwọn ọgbà àjàrà tí mo ṣètò sílẹ̀. Gẹ́gẹ́ bí ìwé Jòhánù ti wí. Ó ní èmi ni àjàrà tòótọ́, bàbá mi sì ní olùṣọ́gbà. Ó ní igi kíkí tí ò bá so èso ní àpò. Ó ní ṣùgbọ́n èyí tó bá so èso, a ó bomi rin sí, kó bá tún lè fún èso rẹ̀ so. Ẹ wo àwọn tí mo ti gbin igi ọgbà àjàrà sínú. Láti ó sọ wípé Jésù sì ń kọjá lọ ní ìrọ̀lẹ́ ọjọ́. Ó wá rí igi kan tí a gbìn. Ó ń retí láti rí èso ká lórí rẹ̀. Ṣùgbọ́n nítorí pé kò rí èso ká, tó lè mú pa. A sì fi igi náà gégùn. Kí nìdí tí olùgbàlà fi fi gégùn? Kì í ṣe wípé kò yẹ kó so èso. Kì í ṣe pé torí pé a ò retí láti jẹ́ kó so èso. Ṣùgbọ́n ó ti tójú bọ́, ó ti dàgbà dé ìpele kan nínú ẹ̀mí láti mú èso jáde, ṣùgbọ́n a ò bá èso lórí rẹ̀. Wo àwọn olùṣọ́ àgùntàn tí mo fi ṣe olùṣọ́ lórí àwọn ọmọ ìjọ. Àníyàn ayé, àádá ayé, ó ti gbé wọn lọ kúrò níwájú. Àti ìlàkọjá kékeré sí ẹlòmíì láti ní ìlàkọjá kékeré kó bá lè bọ́ sí ìpele ògo, ṣùgbọ́n ṣe ní láàánú pé kò lè dúró. Wọ́n wá dàbí wúndíá márùn tó ṣí ohun bọ̀. Wọn ò ní òye, wọn ò ní òye ohun tí ẹ̀mí, ìran tí ẹ̀mí ò yé wọn. Ẹ wo Kìrìsìtẹ́nì tí mo gbin ẹ̀mí ìrẹ̀lẹ̀ sí nínú láti fi jẹ èrè ọkàn sínú agbo. Ìjà àti ẹ̀mí àìlè dáríjì olówó nínú rẹ̀ tí ò fi rí mi bẹ́ẹ̀. Ó mà ṣe. Ẹ wo àwọn onígbàgbọ́ tí mo pè, tí mo yàn, tí mo sì pinnu láti ṣe lógo. Ẹ wò wọ́n, ìjà, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, asọ̀, ìyóòdì àti ọ̀tẹ̀ olóńbẹ nínú wọn. Alábàjọ tí wọn ò fi rí ohun kan gbà lọ́wọ́ wọn. Wọ́n ké tòótọ́, wọ́n pariwo tòótọ́, ṣùgbọ́n wọn ò rí ìdáhùn nítorí wọ́n ṣì béèrè. Bíbélì wa sọ wípé a ṣe wọn ní àyàlé fún ìparun ara wọn. Wo ìyàwó tí mo fẹ́, wo ẹni tí mo ṣe lọ́ṣọ̀ọ́, wo ẹni tí mo fi ọlá fún láti jẹ gàba lórí gbogbo ohun tí mo ní. Àdá ayé ti gbé lọ. Ẹ̀mí àìlè dúró, àìlè ní sùúrù àti àìlè ní ìrètí. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, àǹfààní ni eléyìí fún gbogbo ènìyàn láti wá sí ìlú Olódùmarè. Ó ń pe gbogbo ènìyàn láti kúrò ní ìbú àsáko kí ó sì padà wá sí ilé. Ó ní ọmọ mo fẹ́ ọ, fi ọkàn rẹ fún mi. Ọlọ́run ò kórìíra ẹlẹ́ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ọwọ́ rẹ̀ gan-an òun ló kórìíra. Àǹfààní ni eléyìí fún ọ tó o bá lè tẹrí ọkàn rẹ bá níbi tó wà. Kó o sì bẹ̀rẹ̀ sí sọ fún Ọlọ́run kí Olúwa wá mi rí. Lóòótọ́ ni mo ti sáko, lóòótọ́ ni mi ò sí ní ojú ọ̀nà mọ́, lóòótọ́ ni mi ò yẹ gẹ́gẹ́ bí ẹni tó ń dúró de ọkọ ìyàwó, ṣùgbọ́n fi àánú rẹ pè mí padà wálé. Dárí ẹ̀ṣẹ̀ jì mí. Ẹ sọ di àdúrà lórúkọ Jésù.